Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èmi ní kàyéfì ní tí mo dé, wọ́n ní wọ́n ti dájọ́ rẹ̀ pé lọ́ọ̀yà rẹ̀ sọ wípé kèésì Abdulrahman ló pa Hafsọ, pé owó ìnàkí wọ́n bá bẹ̀, kí wọ́n bẹ̀rù Ọlọ́run o, kí wọ́n try, kí wọ́n bẹ̀rù Ọlọ́run. Tó bá gbọ́ ti gbowó, kó yà tètè gbowó, dá owó padà, kó yà tètè ṣe kí ni, kó tètè dá owó padà, torí tí a bá ti ṣe kí ni yìí, tí Abdulrahman bá lọ just like that, Ìlọrin yóò lè ní ìkankan mọ́ o. Kò sí ìkankan tí mo fẹ́ tí ó ṣe. Ẹ wá wo Abdulrahman bó ṣe mọ́, aṣọ rẹ̀ mọ́.
Ṣé lónìí? Níjọ́ wo?
Kéyà sọ, kéyà sí ẹ̀ tí mo sọ yìí, ó jẹ bẹ̀ta, ó jẹ bẹ̀rẹ̀ fún ó fresh. Wọ́n wọ̀ bó ṣe wọnú mọ́tò bí wọ́n ní confidence. Lọ́yà rẹ̀ wọ́n ní pé ìnàkí lòun, owó ìnàkí ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ wọ owó mi, ilé náà wà bẹ́ẹ̀. Ẹ̀yà kẹ́yà sọ, ẹ̀yà bí Abdulrahman Abdulrahman bóyá dákun torí Ọlọ́run. Wọ́n dá ẹjọ́ ìbọn ṣe yẹ o, wọ́n dá bó ṣe yẹ o.
Ok, ìlú wo la wà yìí?
Ìlọrin ni mo wà o. Láti Abẹ́òkúta ni mo ti wá lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ wo sà, kí ẹ jẹ́ kí n kó lè máa ní tó bá wa sọ?
Alápàtà tó ń pààyàn.
Ẹ a rí i pé òní ni ìgbẹ́jọ́ rẹ̀ wáyé. Kí ni ẹ rí sí ìgbẹ́jọ́ tí ó wáyé lónìí ní kóòtù tí a wà yìí?
Ṣe rí tó kọjú sí ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣe rí pé àwọn ìjọba wa ń ṣiṣẹ́ o, ìrònú wa ló kàn yàtọ̀. Ṣe rí ẹni tí ẹ̀ ń wò yìí, tí wọ́n bá lù kò ní sọ̀rọ̀ mọ́, àbí ká máa tọ́jú ẹ̀ ká lè bá get òdodo látara n tó ṣẹlẹ̀. Àwọn èèyàn pọ̀ tó fẹ́ kà, ṣùgbọ́n wọ́n ń fi owó, wọ́n fi ń bọ̀ wọn lábẹ́ ni. So bí ara ṣe ń tà wá èèyàn la fi ń sọ̀rọ̀. Àwọn ìjọba náà dẹ̀ ń lò làákàyè lórí tí wọ́n ń ṣe, torí pé tí wọ́n bá ti dá pa àwọn tó kù lẹ́yìn yẹn náà, wọn ò ní rí wọn pamọ́ o.
Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ ṣiṣẹ́ aburú lábẹ́lẹ̀.
Ṣùgbọ́n wọ́n láti máa sún ẹjọ́ ẹ̀ sún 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 sún. March 28 wọ́n á ṣe final judgment.
Ẹ sà, àwa gbọ́ pé wọ́n ní lọ́ọ̀yà rẹ̀ ń claim ní ìsìn pé ọwọ́ nàkí ni ọwọ́ tí wọ́n bá ń lé rẹ̀ lọ́wọ́ tó ní paint tó dẹ̀ ní lélẹ̀ ní
bí wọ́n mú débi tí wọ́n dá ọmọ yẹn sí ní gáràjì Ọ̀fà. Ṣé báwọn ìjọba ti bá ti rí ọ̀pọ̀lọpọ̀ fídíò tó sọ̀rọ̀ àti evidence last court ẹ̀ tó sọ ní wípé.